Ẹ wò ó, ta ló ga ẹnu wọn ga ẹnu síbí? Ìyẹn ọ̀rọ̀ tí Dr. K1 Wasiu Ayinde sọ tí wọ́n ń gbé káàkiri. Òòrè tí àwọn àáfàá sọ pé kó túbá, tó ní lápẹ̀ òun ò lè túbá. Ọ̀rọ̀ náà rèé tí àwọn àáfàá wa sọ pé wọ́n fún ní ọjọ́ 7 péré. Lẹ́yìn ọjọ́ 7 yìí tí ò bá túbá, kí nìkan tó máa ṣẹlẹ̀? Nǹkan táwọn àáfàá yìí sọ pé ó máa ṣẹlẹ̀, ẹ máa gbọ́ lórí ìkànnì. Ọ̀rọ̀ tí K1 náà dẹ̀ sọ tó fi fún wọn lésì nípa ọ̀rọ̀ tó ń sọ pé wọ́n fún K1 lọ́jọ́ 7 yìí náà, a máa play ẹ̀ fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹlẹ́rìn òrófó ni wá, ṣùgbọ́n okó tá a máa ṣòrófó ní pátá a ti máa ṣèwádìí wa lóní fínífíní kó tó nípa àmọ́ afẹ́ràn lórí wa láti máa jẹ àǹfààní wa. Tó bá dẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ ní tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì, bá a subscribe, kó like, kó comment, torí pé kó lè máa jẹ àǹfààní content gbélé nígbàkigbà àti òrèkóòrè tó láti fi létà olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bá a ṣe sọ, àwọn àǹfààní yìí nípa pé wọ́n ní kí Dr. K1 Wasiu Ayinde túbá, ìyẹn níbi tó ti ń ṣe fìdáhùn ìyá Dr. K1 Ayinde, tó ní ò lè túbá bí àwọn èèyàn pọ̀ níbẹ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó ṣe kí ni, ó lọ fáàfáà, nítorí àfáà ni tó ń pè ní Lágbàjì ó jáde tó wá tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí, àwọn àṣírí tí ẹ̀ gbọ́ rí, kódà tí Wàsíù Àyìndé tá à ń sọ yìí tí ò mọ̀ pa ẹ̀, tó ló ní pé àwọn mùsùlùmí wọn kì í ṣẹgbẹ́ alágbe o. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátá lẹ máa jàǹfààní láì fọ̀ pápọ̀lọpọ̀lọpọ̀ ejò. Ẹ jẹ́ ká jàǹfààní fídíò náà, ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé sọ àti gbogbo nǹkan tí àfáà Lágbàjì tó sọ náà, ẹ máa jàǹfààní ẹ̀. Ṣe ń gbọ́?
Ọkọ̀ wa bèbí o, ẹ jẹ́ máa náwó. Òkú ìyá Àyìndé là ń ṣe, ẹ jẹ́ máa náwó. Ẹ̀kọ́ dọ́là fún mi, ẹ jẹ́ máa náwó. Yọ̀mádé mi súlẹ̀, ẹ jẹ́ máa náwó. Ẹ lọ kówó náà, ẹ lọ kówó náà wá. Ẹ lọ kówó náà, ẹ lọ kówó náà wá. Ìyá mi àlì máa ṣàdíyà, ẹ jẹ́ máa náwó.
Hello, salamu alaikum warahmatullahi wabarakatuh. Gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri ayé, ọ̀gá wa fà àtàwọn míì náà tí wọ́n sáfà àmọ́ tó máa ń dá sí nǹkan tí ń lọ lórí social media. Bí ẹyẹ bá ṣe rìn ní ẹsẹ̀ máa ń sọ̀kò rẹ̀ o. Bí ẹyẹ bá ṣe rìn àbí bá ṣe fò là ṣe sọ òkò rẹ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí àwọn èèyàn ń sọ káàkiri, ẹ má gbé tẹni tí ò sí ń bẹ̀ bọ́ o, ẹ sì má dákọ ẹnìkan. Alhaji Wasiu Ayinde tó sọ̀rọ̀, wọn ò dákọ àfa kankan, wọ́n generalize ẹ̀ ni, wọ́n generalize ẹ̀ ni. Ẹ má dákọ èèyàn kankan. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ lọ gangan bẹ̀ ni pé Mufti Sheikh Suleiman Faruku Alimiskin Billah Oníkìjìpá, kílẹ̀ bí wọn níbi ọ̀rọ̀ yẹn tẹ̀yìn kan tẹ́ fi ń drag wọn, tẹ́ ń kílẹ̀ bí wọn bẹ̀. One, ẹni tó bá wo bọ́rọ̀ yẹn ṣe lọ lójú agbo, ẹ̀ rí i pé Mufti ti sọ̀rọ̀ kan bẹ̀ pé bí ìyá tí ó bí Alhaji Wasiu Ayinde ṣe ṣaláìsí tó, wọ́n tún ń dùbọ̀ wá sí Èkó níbi prógámù ọmọ wọn tí gbogbo wa náà sì mọ̀ pé bẹ́ẹ̀ ni, àbí kálukú ò rí. Ok, one, ó kọ́kọ́ di túláàsì fún wọn kán lọ bẹ̀ nítorí láti lọ ṣe payback fún Alhaji Wasiu Ayinde padà lórí wíwá tán wá síbi prógámù wọn. Ẹ̀sìn yẹn lé ní o. Ẹlẹ́ẹ̀kejì, ta ló tó bẹ́ẹ̀, ta la fáà náà tó lè ṣerú ẹ̀ tí ó dúró lójú agbo báyẹn, tí ó kọlu ẹnìkan out bẹ́ẹ̀ pé gbà sọ pé sorry níwájú Wasiu Ayinde tẹ́yìn náà mọ̀? Ẹ má dragi Miskin Oníkìjìpá wọnú ọ̀rọ̀ yẹn. Kìí ṣe tijọ́ tí wọ́n ṣe ìnáwó yẹn òun ni Alhaji Wasiu Ayinde ń sọ. Kí ọjọ́ parí yẹn tó dé, òun ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ náà rí fáàsì. Tàbá fẹ́ lọ síbi tí tán ṣe lójú agbo yẹn, túláàsì ni kí Miskin lọ bẹ̀.
Nítorí pé one, wọ́n gbọ́dọ̀ lọ kí ẹni yìí pé ẹ kú aráfẹ́ra kù ìyá tó bí yín. Two, kí dẹ̀ ṣe eléyìí làkọ́kọ́ jọ ṣe wọn, alájọṣe náà ni wọ́n. Àwọn sì kọ́ ni wọ́n ń lọ ń jókòó ń bẹ̀ yẹ tẹ́lẹ̀ tí ẹni yìí tí ó ń rí fáàsì lílọ tí miskin ọlọ náà lẹ rí òun. Ẹ sì gbọ́n tí mufti sọ lójú agbo, àbẹ́ ẹ̀ gbọ́. Ẹ má ẹni tí ẹ rí ayé yìí, gbogbo ẹ ti dàpọ̀. Ẹlòmíì ó níyàn sí ní tẹ̀tẹ́lẹ̀, yóò wá máa dọ́gbọ́n máa fi ọ̀rọ̀ síyàn létí aṣọ nítorí tí ọ̀rọ̀ ti ká mọ́yàn. No, lójú agbo ẹ ń gbọ́n tí Oníkíjìpá ń sọ. Adamallahu hayatahu wa hafizahu wa raha. Àbá mufti ṣẹbẹ́ gbọ́n tó ń sọ lójú agbo yẹn náà, àbẹ́ gbọ́. Wọ́n dúró lórí pé kí Alhaji Wasiu Ayinde ṣe sọ́rí fún gbogbo àwọn èèyàn, gàgà fún gbogbo àwọn àfa. So ẹni yìí ṣe sọ́rí kí n tí wọ́n ń bẹ̀. Mo ti mọ tẹ́yìn expect, ẹ̀yin expect pé nígbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ láti bí ó kú ọ̀la àbó kọ̀túnla tí yẹ gbogbo kálukú ti gbọ́ fídíò yẹn, kò yẹ k'anybody lọ. Kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. T'anybody bá lọ, tán bá lọ, nítorí ẹ̀ kan ṣe ń bẹ̀ náà ni mufti ti ṣe yẹn. Alhaji Wasiu Ayinde ni wọn ò ready láti sọ pé, láti gbà pé àwọn jẹ̀bi. So mufti ò ní nǹkan kan nínú ọ̀rọ̀ yẹn. Kì í ṣe pé torí pé wọ́n súnmọ́ mi o, pé mo súnmọ́ wọn o, ó fi Al-Qur'ani búra. Mufti ò ní nǹkan kan nínú ọ̀rọ̀ yẹn. Gbogbo àwa àfa lọ̀rọ̀ yẹn bá wí, àwọn tó ń ganu, gbogbo ẹni tí bá ń ganu tẹ́tẹ́lẹ̀ kóun náà panu mọ́. Ok, ẹja tún gbójú mi wò, ṣé mufti ń bẹnu ẹni tí máa ń ganu? Kódà ọ̀tá mufti mọ̀ pé mufti ò sínú ẹni tí máa ń ganu. Ọ̀tá mufti mọ̀ pé mufti ò sínú ẹni tí máa ń ganu. No, ẹ má lọ bẹ̀ yẹn. Ẹ bá ní mufti bájà ń bò míì, ẹgbọ̀n náà bẹ̀ lọ. Ibi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, wọn ò sí nínú ẹni tí Alhaji Wasiu Ayinde ń rí fáàsì pé àwọn àfa ganu lẹ. Ibi past tense ni wọ́n ń sọ, present tense àti present continue ọ̀tọ̀. Past tense ní tó ti ṣẹlẹ̀ ṣáájú Alhaji Wasiu Ayinde ń rí fáàsì, èyí ń ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni. So wọn ò sínú àwọn àfa tí wọ́n ganu. Ó sì dandan kan lọ, nítorí pé ẹni yìí ó lọ síbi ìnáwó tí wọn náà tóun ti bí ìyá rẹ̀ ṣe ṣaláìsí, ó sì fòkú ìyálẹ̀, ó gba Èkó lọ. Ẹ jẹ́ ká rówó, ẹ jẹ́ ká rówó dáadáa. Gbogbo ẹni tí ó bá ní làákàyè, ó yẹ kó ràárín yẹn wò. Kéèyàn kan fi òkú ìyá rẹ̀ lẹ̀ kó wá báwọ̀ sí ìnáwó ọmọ títí ẹ. Ṣé ìyá méjì máa ń bíyàn ni? Ìyá méjì bíyàn náà, ṣé wọn náà lè ṣerú ẹ̀? Tábà ní owó pé bí àwọn náwó fún wọn, Wasiu Ayinde bẹ́ẹ̀ ló fi lọ, ó dáa. Ṣé Wasiu Ayinde ò lówó? Èèlò ni yóò pa ń bẹ̀? Ṣé wọ́n ná 100 million fún bẹ́ẹ̀ ni, àbọ̀ $100 million fún bẹ́ẹ̀? Ó gbé mufti sẹ́mi as èèyàn gidi tó ní tó gbọ́dọ̀ lọ sáf ló fi lọ. So bàbá mufti ò sínú sìn yẹn. Gbogbo àfáà ni Wasiu Ayinde kó pọ̀. Àwọn àfáà ló wí, kò mẹ́ńṣà àfáà kan, àwọn àfáà ló wí. Tọ̀, àwọn àfáà tó wá wí yẹn, ó ti kó gbogbo wa pọ̀ mọ́, gbogbo wa náà ń bẹnu ẹ̀, torí pé zallatu Alimi zallatu ulamahi, ìṣubú àfáà yẹn ọ̀kan ṣoṣo, ìṣubú gbogbo àfáà ni. Gbogbo wa lọ̀rọ̀ yìí bànújẹ́. Èmi náà ń bẹ̀rẹ̀ tọrọ ń bànújẹ́, ọba mi níjẹ́ dúpẹ́ ayé, torí àwọn èèyàn kan ti ń lò ó, àwọn tẹ́ ẹ mọ̀ wọ́n ti ń lò ó, wọ́n ti fi ń rí fà sí ọ̀rọ̀ tí wọ́n ń bá anybody yìí fà tẹ́tẹ́lẹ̀. So ó dùn mí, ó dẹ̀ bà mí lẹ́mìí jẹ́ bí ah, kò yẹ kán lè sọ̀rọ̀ báyìí nà. Èmi ń rò bẹ́ẹ̀ lẹ́mìí tèmi. Alhaji Wasiu Ayinde ni wọn ò dúndùn káwọn fẹ́ sọ pé ok, ẹ̀yin ẹ má bínú, mi ò sọ bẹ́ẹ̀ o. Wọ́n dúró lórí point wọn. Tọ ẹni tó dẹ̀ dúró lórí point rẹ̀, àmọ́ ń tó rò. Mo fi ń sọ láàárọ̀ gbà tá a fẹ́ kúrò ní ìlú tá a wà yìí pé wọn ò lẹ́bi, wọn ò ṣe báwí.
Àwọn tí wọ́n máa ń kó, wọ́n máa ń ṣe kàkàrìrì kàkàrìrì pé mo sáà gbọ́dọ̀ wà ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ rí pé mi ni mò ń direct kínní, wọ́n gbọ́dọ̀ rí pé mi ni mò ń ṣe kínní, wọ́n gbọ́dọ̀ rí pé mi ni mo. Ẹ̀yin ni kẹ́ ẹ lọ dí àwọn nǹkan yẹn kù, ẹ lọ dí kù. Bí àwọn nǹkan tí ó máa correct yẹn ìkọ̀ọ̀kan bí ó ṣe máa wáyé nìyẹn. Kò sí ẹni tí ó yọ ẹgba tẹ nìkan máa ń sìn pé ẹja ní lágbájá kó lè bá gbọ́rọ̀ àti kọjá ẹgba. Ntọ́lọ́ máa fi ń báwọn èèyàn wí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì tọ́lọ́wọ́n bá bá wí, òṣì ló fi bá wí. Ẹlòmíì ọ̀rọ̀ gangan tó máa ń níwọ̀n yóò rọrọ̀ ọ̀rọ̀ náà ní Ọlọ́run fi bá wí tó fi gbọ́rọ̀. Ẹlòmíì àárẹ̀ lọ́lọ́run fi bá wí. Ẹlòmíì àbùkù lọ́lọ́run fi bá wí tó fi gbọ́rọ̀, torí kò ní bàbá kan tí ó nà á mọ́. Gbogbo nǹkan ló ń ṣe tó ń right lójú ara ẹ̀. Miskin mo sínú ọ̀rọ̀ yẹn lójú agbo yẹn, ẹ̀rí pé Miskin fẹ́ correct kinní yẹn, mufti wọ́n fẹ́ correct kinní yẹn. Ẹ̀yin èèyàn, ẹ má ṣàbòsí. Wọ́n fẹ́ correct kinní yẹn kí Alhaji Wasiu Ayinde lè bọ́ níbi àwọn nǹkan táwọn èèyàn tí wọ́n ń sọ ń pa wọn káàkiri àti gbogbo báwọn èèyàn ṣe ń tán kùn tán fi kinní wọn, torí kékeré wọn ó yẹpẹrẹ gbogbo àwọn àfa. Kò sá kódà àwọn tó lọ ọbẹ̀ tó lápọ̀nlé àtàwọn tó lọ ọbẹ̀ tó tún lápọ̀nlé ńdàkejì náà, gbogbo ẹni tó lókọ tó lókọ tó lókọ tó lókọ tó lókọ tó lọ ọbẹ̀ ló kàbùkù. Kò sẹ́ni tí ó kàbùkù, kò sẹ́ni tọ́rọ̀ yẹn ò ṣiṣẹ́ mọ́lá. Gbogbo ẹni tó lọ ọbẹ̀ tó lókọ tó lókọ tó lókọ tó lókọ tó lókọ tó lókọ tó lókọ, gbogbo wọn làbùkù yẹn kàn. Gbogbo wọn làbùkù yẹn kàn. Kò sẹ́ni tí ó wà níbi kínní yẹn ní kó tó di pé wọ́n ṣe hafla yẹn tí àbùkù yẹn ò kàn. Ẹ má mẹ́nu dọ́dọ̀ mufti, ẹ fi mufti lẹ̀ jẹ́jẹ́. Ẹni tó bá ní àbùkù kan mufti, ẹ lọ fèsì wọn fún bí ọ̀rọ̀ míì, kí sí bí ọ̀rọ̀ yìí. Ẹ bá wá fún mufti, àwọ̀ jáde o. Bẹ́ẹ̀ ni o. Ẹ bá wá fún mufti, àwọ̀ jáde. Bẹ́ẹ̀ ni. Ẹ bá wá fún mufti, àwọ̀ jáde o. Mufti o, wọn ò nínú àbùkù tó wà ń bẹ̀ yẹn, wọn ò sì ṣe ok. Ṣé wọ́n ti lọ bẹ̀ before ni? Wọ́n láwọn àfa wa ganu kalẹ̀. Ṣé mufti ti lọ tẹ́lẹ̀? Mufti ò tí ì lọ tẹ́lẹ̀, ìjọ parí làwọn ẹ̀sẹ̀ lọ. Ó dẹ̀ di dandan kan lọ lè ìlàtẹ́yìn fún rísì méjì. Ìlàtúlẹ̀ wúlá òun ni pé wọ́n gbọ́dọ̀ lọ ṣe tázíà fún ẹni tí wọ́n jọ ń ṣe, torí alájọṣe miskin ní Wasiu Ayinde. Wọ́n gbọ́dọ̀ lọ ṣe tázíà kan lọ bùn ún sùúrù pé ẹ̀pẹ̀lẹ́ ti yá yín, torí ìyá méjì bí ni, ìyá yín sì kú lẹ́ẹ̀mejì. Ó ti yé nísìn, wọ́n gbọ́dọ̀ lọ ṣe tázíà ìlàtúlẹ̀ wúlànà wàfáníyà òun ni pé mufti náà ṣe ìyàwó bó ṣe tó yẹn. Ìgbà tí wọ́n ṣe hafla kínní rẹ̀, Wasiu Ayinde tún wá wá tòun ti bí ìyá rẹ̀ ṣe kú. Ẹ̀yin náà gbé yẹ̀wò náà. Tẹ́ bá wá wo ọ̀rọ̀ mufti nínú ojú àgbo, ẹ̀rí pé mufti ti sọ ọmọ rọ̀ tó náà mọ̀ pé ẹ̀yin yẹn ẹ̀ jáde wá pé a sọ yẹ kẹ́yìn náà wá. Nígbà tí wọ́n tẹ́ ẹ rí i pé àbùkù kan gba àfa, àbùkù kan gba àfa látọ̀dọ̀ ẹni yìí, tẹ́ni yìí sọ jáde pé gbogbo àwọn àfa wọn ganu kalẹ̀, wọ́n ilé bàbá àwọn nílé àfìdípọ̀tẹ̀ wọn ò lọ, wọ́n ilé ìyá àwọn wọn ò lọ, ebi náà wá ganu sí. Mufti mọ̀ pé àwọn èèyàn ó rò bẹ́ẹ̀ pé apá sọ yẹ kẹ́yìn lọ náà fi wá gbé jáde fún yín pé ẹni yìí tòun ti bí nǹkan ṣe ṣe tíya rẹ̀ kú, ọ̀dọ̀ mi ní tún sáré bọ̀ lẹ́kọ̀ọ́, ṣé kò yẹ kán lọ. Tẹ bá ní èmi ti wà yìí, tí mo bá yàn jà tó yà kí àbí mo bá yàn jà lákèjú ìwà mi mo sọ fún yín yẹn, tí mo bá yàn jà bí èmi àti èèyàn, èmi àti ènìyàn aníjà ńlẹ̀ tẹ́lẹ̀, tọ́rọ̀ bá ṣẹlẹ̀, tọ́rọ̀ yẹn ò bá kàn, wàláhì mi nífi kàn, mo fi Al-Qur'ani búra, màá clear ẹni yẹn. Mo á lè sọ mi ọ̀rọ̀ pé àmọ́ èmi àti ẹ̀ ń jà o, àyè ń jà lọ́wọ́ o, ẹ̀ mo àbọ̀ tí ọ̀rọ̀ yìí kò sí ń bẹ̀ o. Bọ́lọ̀ ń ṣe fẹ́ kí ẹ̀dá tó bá dá máa ṣe nìyẹn. Ẹ má mú ti mufti mọ́. Bí mufti ti wá bring out ọ̀rọ̀ yẹn lójú agbo, wọ́n fẹ́ fi yọ Alhaji Wasiu Ayinde nínú gbóró yẹn ni. Wọ́n Alhaji Wasiu Ayinde ti rí pé kí làwọn àfa àwọn fẹ́ ṣe fáwọn, àwọn làwọn ń fún wọn lówó náà, àwọn ò tọrọ owó lọ́wọ́ ẹnìkankan wọn. Wọ́n lè wò kí èmi tí mo mọ Tinubu, Tí mo mọ Tinubu tí ń gùn Alhaji Wasiu Ayinde, ó pọ̀ gan, ó kọjá dédé tẹ́yìn rí níta. Ẹni tó bá jẹ́ pé àwọn àfáà ti bara wọn jẹ́ lọ́dọ̀ rẹ̀, tẹ́ pé wọ́n ti sọ di source tán fi ń rí ṣe, tán fi ń rí mu, tán fi ń rí jẹ, tán fi ń rí, tán fi ń rí lò, yóò ṣe bẹ́ẹ̀. Èmi náà sábà mọ̀ wọ́n rí, wọ́n sábà èmi náà rí dáadáa, but ó ti kó àwọn àfáà pọ̀. Ah, no, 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 ó ti kó àwọn àfáà pọ̀. Gbogbo wa lọ̀rọ̀ yẹn, gbogbo wa lọ̀rọ̀ yẹn kàn lábùkù, gbogbo wa lọ̀rọ̀ yẹn bá wí. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ rò dáadáa. Tíyẹn bá fojú wo, èèyàn ó rí i pé kì í ṣe nǹkan tí ẹnìkan lè dúró pé ah, àwọn kan ni. No, kì í ṣe àwọn kan ni o. Gbogbo wa lájọ wà ń bẹ̀. Àwa ní airport ní Abidjan, àwa ní àyè àwọn executive làwa wà láì ń jẹun. Kì í ṣe hòtẹ́ẹ̀lì làwa o, torí àwọn èèyàn so àyè lọ́tẹ̀ẹ̀lì làwa o, àṣì lọ́tẹ̀ẹ̀lì o, bí àyè àwọn executive hòtẹ́ẹ̀lì o. So ó lágbára. Bàbá Mufti ò wọn ò nínú ọ̀rọ̀ yẹn, kẹ́ni kankan sì máa ń drag wọn wọ̀. Gbogbo ẹni tí bá ti ń sọ̀rọ̀, kálukú ló láǹfààní àti sọ̀rọ̀ títí ẹ̀. Kódà àwọn èèyàn kan ti kọrin fún kinní wọn, ganuganu kinní kan, ganuganu, àwọn èèyàn ganu kalẹ̀ wá sí tójú agbo tí bàbá Miskin wà yẹn. Nígbà tá a sọ kalẹ̀ ní Abidjan yìí, mo tó rí mi rí látànà tẹ́tẹ́lẹ̀. Tá a sọ kalẹ̀ yìí tí ẹ mọ̀ pé Miskin gan lọ àtàná, mi ò rí mọ́ ẹsẹ̀ rí láìpẹ́, kò tí ì ju bí 2 hours tá a dé Abidjan yìí lọ. Mo ṣẹ̀ṣẹ̀ rí, mo ṣẹ̀ṣẹ̀ ṣe live lórí ọ̀rọ̀ wọn láàárọ̀ yìí, mi mọ̀ pé Miskin lọ. Ṣùgbọ́n tán bá lọ, ọ̀nà tán gbà lọ, wọ́n ti sọ sínú ọ̀rọ̀ wọn. Ẹ̀yin tẹ́ bá tẹ̀lé wá sí yẹn, ẹ rí i pé ṣé wọ́n ti dọ́gbọ́n gbọ́rọ̀ yẹn wọlé pé mo gbọ́dọ̀ wá o, torí òun náà tòun ti bí ìyá rẹ̀ ṣe kú, ó sáré wá bá mi lẹ́kọ̀ọ́. Mo gbọ́ gbogbo ẹ̀ nísìnyí. Ìgbà tí mo gbọ́ tán, mo tó wọ orí live wa yìí, torí àwọn èèyàn, mo ti rí àwọn èèyàn wọ́n ti ń ṣe TikTok oríṣiríṣi, àwọn èèyàn ti ń jáde, wọ́n ti ń drag Miskin. Ẹ má drag Miskin, Miskin ò sínú scene yẹn. Tí wọ́n bá wà nù scene yẹn, wọ́n wà ń bẹ́ báwa náà sì wà nù ẹ̀ nítorí pé àjọjá àfa. Wọ́n dẹ̀ try láti fẹ́ tún ṣàtúnṣe kinní yẹn lójú agbo. Alájọ Wàsíù ní ọgbà wọ́n ní àwọn alákọ̀wé wà ń bí, àwọn alákọ̀wé dẹ̀ máa ń, wọ́n dẹ̀ ní ìdí àdíà kan, nǹkan tí yẹn bá ti accept pé òun ṣiṣe ló máa ń ṣe sorry fún. Ok, báwọn ṣe rò ó nù, báwọn ṣe rò ó nìyẹn. So kinní kan àyèmájú kù sọ́wọ́ kinní kan àbí kankan táwọn kinní kan alágẹmọ ti jójó tiẹ̀, àyèmájú kù sọ́wọ́ kinní kan. Àwọn àfáà lọ̀rọ̀ kù sí lọ́wọ́, kán manage ara wọn. Tútì lè múlíkà máa tàṣáwò, wàtánsíwò lè múlíkà mí máa tàṣáwò, wàtò ìzù máa tàṣáwò, wàtò zìlù máa tàṣáwò, bí adékalẹ̀ khairu innaka ala kulli shay'in qadir. Tọ́lọ́ bá fẹ́ fún yàn ní nǹkan ni ó fún yàn. Kéèyàn sọ̀rọ̀ olówó jù bẹ́ẹ̀ lọ, yẹn lè mọ́ ní kankan láyé. Ètò Ọlọ́run ni àti lówó, ètò Ọlọ́run láti ga, ètò Ọlọ́run láti gbogbo nǹkan, ètò Ọlọ́run ni. Ara àwọn ìtàn tí ẹ yòpò ní tán yọ̀ lẹ tó yẹ kí tá bá ń pín ọ̀rọ̀ wọn, wọn ò tiẹ̀ gbọ́dọ̀ ní bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run kẹ́ wọn, wọn ò sì mọ àwọn ẹni tá à ń sọ yìí rí, wọ́n dẹ̀ sóríire. Àìmọye àfáà tẹ́ pé kò gbáwájú àwọn tá à ń sọ yìí rí, débi tí wọn ò fún náírà kan rí, tó dẹ̀ ń gun mọ́tò, tó dẹ̀ ń sóríire. Àwọn àfáà lọ̀rọ̀ kù sí lọ́wọ́, àwọn àfáà àwa lọ̀rọ̀ kù sí lọ́wọ́, ká mọ bá a ṣe máa manage ara wa tí a fi jẹ́ oníyì alápọ̀nlé. Kì í ṣe léyìí nìkan, àti míì náà, àti míì náà. Ẹ bá ti gbúrò kíní kan bì kan tó ti ń ṣẹlẹ̀, jókòó yín lé, tó bá kàn yín, wọ́n á pè yín. Ànábì náà sọ èyí tó dáa jù nínú wàlímà, òun lè tán pèèyàn sí. Tí wọn bá pèèyàn sí nǹkan kan, kí lèèyàn yọjú lọ sí? Ẹ bá ti lọ kíyàn, ẹ kí pé ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ọ̀gẹ̀dẹ̀ kó bẹ́ẹ̀, get out. Àfáà ńkọ́ tán jókòó bí ìsà wọ́n ti lọ, ó tán. Iyì nu, iyì nìyẹn, iyì nìyẹn. Gbogbo wa lọ̀rọ̀ yìí púpọ̀, kò dẹ́nìkan sí. Gbogbo wa ní ọ̀rọ̀ yìí púpọ̀, gbogbo àfa lọ̀rọ̀ yìí púpọ̀.
Kò dá ẹnìkan sí, kò sí pé ẹnìkan ni yóò sọ pé ẹnìkan lọ̀rọ̀ yìí bá wí. Gbogbo wa ló ó fi gbọ́dọ̀ dùn anybody. Ó gbọ́dọ̀ dùn anybody. Ìbànújẹ́ gidi lọ̀rọ̀ yẹn jẹ́ fún mi, ó dùn mí gan, nítorí pé àwọn èèyàn míì wọ́n ti ń lo ọ̀rọ̀ yẹn, wọ́n ti ń lò, wọ́n ti fi ń ṣe nǹkan tí ò dáa, wọ́n ti ń lò. Wàhálà, wọ́n ti ń lo ọ̀rọ̀ yẹn léyìí tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ti ń lò. So mufti, òun ni mo dọ́gbọ́n fẹ́ clear àwọn. Ẹ má dá ti mufti sí. Mufti ò nínú ọ̀rọ̀ yẹn, mufti ò nínú ọ̀rọ̀ yẹn. Tí wọ́n fẹ́ nínú ọ̀rọ̀ yẹn, déédéé tó kan àwa yìí náà ń bẹ ló kan àwọn náà ń bẹ pé àjọjá àfa, gbogbo ẹni tó kàn lẹ́ni tó jẹ́ àfa, tó jẹ́ àfa tí ń bá gbogbo orú wọn ṣe. Sọ̀rọ̀ káwọn kan wà táwọn tiẹ̀ mọ̀ wọn wà sáyìn lérí wọn tiẹ̀ mọ̀ wọn rí, wọn kàn bá tiwọn lọ ni. Even wọn ti mọ̀ kí wọ́n kèfèrí. Àwọn yìí ń kọ́ ní báwí. Gbogbo àwa tá à ń bárù wọn ṣe, tá a lè rí wọn, tá a mọ̀ wọn ṣe èèyàn, gbogbo wa ló láàfa, gbogbo wa lọ̀rọ̀ yẹn kó, gbogbo wa la kó sínú ọ̀rọ̀ yẹn. Bí mufti bí ti mufti ṣe mọ̀ ń bẹ̀ ní tiwa náà mọ̀ ń bẹ̀, bí tiwa ṣe mọ̀ ń bẹ̀ náà ní ti mufti náà mọ̀ ń bẹ̀. Kán wá lọ bẹ̀ níjọ́ parí, ó di dandan fún mufti kan lọ, torí òun náà wá síbi nǹkan ọmọ tiwọn náà. Déédéé ẹ̀san tí wọ́n san padà náà nù. Ọmọ ní í ṣe nǹkan, ọmọ sì lọ́mọ ń jẹ́. Ibi tó rí mọ òun náà ń pè lọ́mọ. Ẹ tó bá báyàn sí náwó ọmọ yẹn, kí ìyá tiẹ̀ náà wá kú, kí ìyá tiẹ̀ náà wá kú, ká máa ní ká nítorí pé ó sọ̀rọ̀ kan tọ́rọ̀ yẹn jáde ràn yín lẹ̀, àwọn ò ní lọ. Àà man já ilayka faruh ilayhi wà man jafaka farudda anhu. Ọ̀rọ̀ yẹn ẹ tún mú ikímọ̀ ọ̀rọ̀ yẹn náà ló ń bí orin tí mò ń kọ yìí. Man já ilayka, ẹni tó bá wá bá ẹ bẹ́ẹ̀ lájú wàsá ìdí lọ bá miskin níjọ́ ọmọ, níjọ́ ìnáwó ọmọ tiwọn, faruh ilayhi, wọn náà lọ bá ńgbà tí ìyá tiẹ̀ náà kú. Ó wá ní wà man jafaka, ẹni tó bá wá sọ pé ò jámọ́ kankan, farudda anhu, pàtì sáyé rẹ̀. Man zọ́nà annaka dunahu, ẹni tó bá ń rò lẹ́mìí ara ẹ̀ pé ò tóun, faturuki àwa o, wọn náà má láìkì ẹ̀, má filẹ̀ ìzà. Tó bá ní wà híníhù, tó bá súnmọ́ ẹ̀, wọn náà kálábùkù. Gbogbo wa lájọ wà ní ọ̀rọ̀ yẹn, gbogbo àfa, torí àwọn àfa ni wọ́n wí. Àbí ẹ rí kán mẹ́sàn àfa kan? Àbí ẹ rí kán mẹ́sàn wọn? Ní àwọn àfa ọ̀dọ̀ mi náà á ganu kalẹ̀ sí ẹnu gbẹnu, ẹnu gbẹ, ẹnu gbẹnu, ẹnu gbẹ, wọ́n fi wá ganu. Ọlọ́run ló sì gbé sọ́dọ̀ yín. Tí ò bá sí ọ̀dọ̀ yín náà, wọn ò ní wá ganu. Ọlọ́run má gbà kó lọ́wọ́ yín àti gbogbo ẹni tó bá níbẹ̀ náà, Ọlọ́run má gbà kó lọ́wọ́ wọn. Ẹnu gbẹ ni wọ́n fi wá ganu kalẹ̀. Gàmùgánù nù, wọ́n gàmùgánù. Ẹ má da ti tìmí tí miskin sí, torí ìjà orí Facebook, ìjà pọ̀tọ̀pọ̀tọ̀ ni. Tó bá ti dórí Facebook, pọ̀tọ̀pọ̀tọ̀ ni. Àwọn ẹlòmíì ní tí ó kàn yẹn, wọ́n kàn máa táàgì yẹn mọ́. Ẹ lọ wò àìmọye àwọn fídíò mi tún máa ń rí lálẹ́ lálẹ́ jò ní ẹnìkan sẹ́yìn kíní kan sí mi tó ní kí táwọn eléyìí gbé fídíò mi, fọ́tò mi sí ẹ̀yìn, fọ́tò mi wọ́n gbé sẹ́yìn. Tẹ́ bá wá gbọ́rọ̀ yẹn, ẹ lè gbọ́ tó wákàtí kan, wà ní sí gbólóhùn kan bẹ́ẹ̀ tó yóò jọmọ́ tèmi náà kà. Kí ni tèmi ń bẹ̀ ní tí wàá fi fọ́tò mi síbi fídíò yìí? Kí lẹ́yìn fi fọ́tò mi síbẹ̀ sí nísìnyí nígbà tí ń lọ́rọ̀ ń bẹ̀? Àwọn tó lọ́rọ̀ gan ẹ fi wọ́n sí fọ́tò, èmi lè fi ṣe fọ́tò. Ẹ fi Oníkìjìpá, Oníkìjìpá ò ní nínú ọ̀rọ̀. Déédéé tó kàn wá nínú ọ̀rọ̀ yẹn ló kọ Oníkìjìpá náà. Bẹ́ẹ̀ ni, wọ́n tó bá ń wá ṣubú bàbá yẹn tẹ́lẹ̀, àbí tó fẹ́ ń wá bùkún fún wọn, wá síbòmíì, o ò sì ní rí tí ayé ò fi tán. Wọn ò sínú stọ́ọ̀fù yẹn. Kẹ́ni kankan máa ń rọ wọn mọ́, kẹ́ni kankan máa ń rọ wọn mọ́, wọn ò sí nínú ọ̀rọ̀ yẹn. Déédéé tó kan gbogbo wa mẹ́ ló kan Kíjìpá náà bẹ́ẹ̀. Déédéé tó kan gbogbo wa, kí ló fi kàn wá tó ju pé ìjà àfa lọ, òun ló kàn wọn náà bẹ́ẹ̀. Torí wọ́n ní àwọn àfa, àwọn àfa, Ó gbé mi náà sínú torí àfáà lèmi náà. Ayé ń kéwú lọ́wọ́ àwọn báwa náà ni ọmọ kéwú ni wà bọ̀ táwọn ti ní ká máa jáfa láwọn àbẹ̀kọ̀ kan káàkiri tàbá tá a déwájú àwọn àbá wa àjọmọ kéwú. So yóò dáa kẹ́ ẹ má fi tiwọn sí, ẹ má fi tiwọn sí. Alhaji Wasiu Ayinde, tẹ́ bá lọ wo fi láìfù yẹn, ẹ rí i pé miskin wọ́n tún fẹ́ kọ́rẹ́tì kìíní yẹn, wọ́n fẹ́ bá wọn sọ pé kí ọ̀rọ̀ yẹn fi lè tán. Wọ́n sàfẹ́ fi ọgbọ́n aláàfáà dé, wọ́n fẹ́ fi sọ̀rọ̀ yẹn tẹ́ gẹ̀tẹ̀ bọ̀tẹ́ rí i pé Alhaji Wasiu Ayinde gẹ̀tẹ̀ wọ́n náà gba máìkì, wọ́n lè sọ̀rọ̀ pé ẹ má bá fi dáwù lọ. Wọ́n ti díwọ̀n àwọn àǹfààní, wọ́n ti díwọ̀n, wọ́n ti mọ̀ pé àwọn náà ń wá nǹkan kan lọ́dọ̀ àwọn. Wọ́n bí lọ́wọ́ àbá kan pé kéfà yẹn sábò lè wúlà máa wò ìlà bábìlà ágìrì yá yìí. Wọ́n ní kí ló fà á táwọn àfáàfin lọ sí ojú ọ̀nà àwọn olówó? Wọ́n á dá wọn lóhùn, wọ́n nílẹ̀ àánà lè wúlà máa hà torí pé àwọn àfáà ọ̀rọ̀ fún máa ń fà á tàlẹ́ gínà. Wọ́n mọ̀ pé táwọn bá rówó fi sàdínì yìí yá kíní yóò tún sí dáadáa. Wọ́n ní kí ló wá dé táwọn olówó wa kí wọ́n wá sọ́dọ̀ àwọn àfa táwọn ò ní wá? Wọ́n nílẹ̀ àánà lè ágìrì yá wà lè ágìrì yá wò já ìlú máa ń fà á tàlẹ́ ilimi. Àwọn olówó, àwọn wọ́n rí kí làwọn fẹ́ fi mọ̀ sí, kí làwọn fẹ́ fi mọ̀ sí. Àmọ́ wà lè wúlà máa wù àrọ̀ fún máa ń fà á tàlẹ́ gìnà. Àwọn fáwọn akẹ́kọ̀ọ́ táwọn náà bá rówó, àwọn ra Lexus, àwọn ra gbá, àwọn ra Range Rover. Ẹ mọ ìmọ̀ràn tí mi fẹ́ bá wọn àfa, ẹ jẹ́ fún ìmọ̀ràn kankan gbọ́. Ẹ̀yin àfa, àwa àfa, ẹ jẹ́ ká jẹ́ kí èrò wa, ẹ jẹ́ ká jẹ́ kó lọlẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kí bá n ta fẹ́ bọ́kàn wa ti ga o, ẹ jẹ́ jẹ́ kó lọlẹ̀. Ká má wá èyí tó ga jù nínú àìsù, ká má wá èyí tó ga jù nínú ìgbádùn ayé. Ẹ jẹ́ ká lọ síbi dẹ̀ndẹ̀lẹ̀. Tá a bá lọ bí dẹ̀ndẹ̀lẹ̀, wàláhì, àṣẹ tó bọ́ mọ́ wa lẹ́nu á padà wá. Àṣẹ tó bọ́ lẹ́nu wa, tẹ́kítẹ́ bá pàtẹ fún olówó ńgbà kan tí ó máa gbọ̀n, yóò padà wá. Tí wọ́n ti rí pé ẹ wọn olówó gan, tí wọ́n rí pé yóò nídìí nǹkan tó wà lọ́wọ́ àwọn náà, àwọn ẹni tí ò nídìí ẹ̀ náà máa ń fún. Ẹ bá ti ń gbọ̀n ju gbọ̀n ju gbọ̀n ju tẹ̀lé wọn lẹ́yìn gan, kò ní ráǹfààní wọn jẹ. Wàláhì, mo fi Àlùkùránì búra, àṣírí tó àmì ọ̀rọ̀ àwọn olówó nù. Àṣírí tó àmì àwọn olówó ni pé àwọn olówó wọ́n máa ń karamọ́ ẹni tí kò bá ti kà wọ́n sí. Wọ́n ọmọ iye olówó tó ń pè nọ́mbà rẹ̀ tí ò gbé kọ́ọ̀lù rẹ̀. Wọ́n jẹ́ kán rí nọ́mbà ìkan náà àwọn àfáà tí kò yé wọ tí èèlọ́ bá wọn rí kán rí lẹ́ẹ̀kan, wọ́n ó pè padà ní. Yẹ́sà yẹ́sà, ẹ jọ ẹ gbé padà. Tẹ́ ẹ bá ẹ jẹ́ kí ẹ̀mí wa ga, àwọn àfáà ẹ̀mí wa ga. Gbogbo táwọn olówó ń lò láyé làwọn náà fẹ́ lò. Kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kéèyàn lè sọ pé ẹ tọ́lọ́run bá gbé wa máa lò ó, ó dà bẹ́ẹ̀. Bọ̀ ẹ má jẹ́ ká kó jẹ́ priority nǹkan tá à ń lé táwa náà sáfẹ́ kó ṣẹlẹ̀. Tó bá wá bá wa accidentally, ẹ jẹ́ ká accept ẹ̀. But tí ò bá wá bá wa, ẹ má jẹ́ ká lé. Tá a bá ti lé, á là fẹ́ ni bá a ṣe ń lé yẹn, ìyẹpẹrẹ ó máa kà wá lójú, torí pé kò sẹ́ni tí ó fẹ́ ní nǹkan, tí ó fẹ́ lé nǹkan tí ò ní kan yẹpẹrẹ ní ojú ọ̀nà nǹkan tí bá ń wá. Kò sẹ́ni náà tí ó fẹ́ lé dúkìá tí ò ní kàdánwò látara pé ń lé nǹkan. Àwọn àfa àti gbé ayé sẹ́mi jù, a fẹ́ ní Range Rover, fẹ́ ní kíní gbogbo nǹkan. Tó bá bùnyàn ní mọ́tò, ó dáa. Tí ẹ̀ bá rówó rà náà, ó dáa. Tí ò bá ti ní sí, ẹ mọ̀jà wà, nítorí pé a fẹ́ ní nǹkan yẹn tipátipá la fi ń wá connection àwọn olówó yẹn pé kó mọ̀ mí, kó lè bá fún mi lówó, kó mọ̀ mí, kó lè bá jẹ́ mọ ẹnìkan. Bí a ti ní ẹ̀ bá rí Tinubu, ẹni tí ó sì rí Tinubu yóò kọ́kọ́ mọ Wasiu Ayinde àbí èèyàn mi yìí tí ń jẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà. Nígbà tí ẹ bá rí Fẹ́mi nísìnyí, ṣé ebi báàbù Tinubu ni Fẹ́mi Gbàjàbíàmílà?
Ẹni tí o bá kà wọ́n sí náà máa ń like. Wàláhì, tí o yà sí wọn, wàláhì tàlá, ẹni tí o yà sí wọn náà máa ń like. Mi fẹ́ sọ gbọ́rọ̀ lórí bí yìí ni tí wọ́n tún máa pè yàn, alájẹ, mo pe nọ́mbà yín, ẹ yín mọ̀ pé nọ́mbà yẹn yín mọ̀ kẹ́yìn lẹ́nu nọ́mbà yẹn. Bá tún ti store rẹ̀, bá tún ti store rẹ̀, bá tún ti gbé fóònù kalẹ̀, àbí yíyan tó ń lo fóònù mi, yíyan tó ní store nọ́mbà wọn síbẹ̀, wọ́n tún pa ó pè yín, pè yín, pè yín, pè yín, gbé kọ́ọ̀lù. Ẹni tó máa ń mọ yìí nu oògùn tá a lè ṣe síra wa nìyẹn. Oògùn tá a lè ṣe síra wa, ọ̀nà àtúbìlẹ̀ kú tì ní. Ẹ wo Sheikh Adam Abdullahi Al-Ilory, ah, Allahu Akbar. Ẹ wo àwọn àgbàlagbà jì, Sheikh Yusuf Abubakar Al-Abuhaji. Ẹ wo bàbá mi Sheikh Kamaluddin Al-Adabi, rahimahullah, rahimahumullah jami'a. Wọ́n jókòó ni àwọn olówó yẹn ń fowó wá sí wọn ni, wọ́n ń fowó sí wọn ni. Wọ́n yẹn bá jókòó sí tó wà, wàláhì tàlá wọn àbá. Ẹ wo bàbá mi àgbà alájàgbé nìbàdàn, Ahmadu Abdulsalam Babalamunigun àgbà, general controller Abalamunigun. Wọn ò ní nọ́mbà olówó kankan. Kódà polówó tó wọn bá wọn pé kíní kankan wọ́n wọ́, ẹ lọ ṣe, ẹ lọ ṣàdúrà fún, ẹ ṣàdúrà fún. Bàbá mi wọ̀ ráyè, wọ́n lè pọ̀ ọmọ kan kí wọ́n bá wọn sọ̀rọ̀ wọn tó bá ń fẹ́ wọn. Bàbá mi tó níhùn náà ni wòlíì Ọlọ́run tó confirm, wòlíì gidi. Ẹ jẹ́ àjókòó wa wà fáà á lè ráyè bá wọ́n máa ń lè ní wọn bá. Kò sí tó lè ní lónìí. Lápèjúwe, mọ́tò 2025 tí yẹn bá ní lónìí, tó bá tún ti di the next 12 months, ó tún ti di tàná. Ayé kan ń dààmú wa ní a lè rí gbogbo ohun téèyàn bá wá lè bá kí lèèyàn ń lè sí. Ibi tá a ti ní problem, ibi tá a ti ní problem ni mò ń sọ yẹn o. Ẹ jẹ́ ká lọ tún bẹ̀ yẹn ṣe. A bá ti tún bẹ̀ yẹn ṣe, àní ní wàhálà báyìí mọ́. Wọ́n máa ń kọrin kan ní jọ̀hún jọ̀hún nígbà táwa náà bẹ́ kéèké jù báyìí lọ. Ọmọ kéèké náà yìí ni wà, Ọlọ́run jẹ́ àdàgbà o. Nílé kí wàhálà àwọn ń kọ́ lágbàjì ńgbà náà. Tàbá ń kọ àwọn anṣúdà lè kí wàhálà bọ̀, tàbá ń kọ́ bọ̀, a tún ní àlùfáà wa jókòó ńlé n tó jẹ́ òní wọn, àlùbáríkà bàbá ńlá ọlá nàbì Muhammad. Ẹ ò dà síbí ìmọ̀ ló gbé wa jáde báyìí. Ìmọ̀ ibi tá a wà yìí, ibi tí mo jókòó sí, anybody lè wọ́ bẹ́ẹ̀ o, anybody lè wọ́ bẹ́ẹ̀ o, anybody lè wọ́ bí yìí o. Airport ni mo wà yìí ní Abidjan. Ibi tí mo wà yìí, anybody lè wọ́ bẹ́ẹ̀ o. Ó gba káàdì wọ́ bí yìí ni business class, so mọ àwọn first class ibẹ̀ la wà. Nínú first class la wà. Ìmọ̀ ló gbé mi débi, ìmọ̀ ló gbé mi débi tí mo wà yìí. Níbi tó máa fẹ́ appreciate tó torí ẹ̀ ṣe wàhálà, ó máa rí gbígbà tó kófà ni. Kì í sígbà tí yẹn bá lé lé èyàn tẹ̀lé lé ṣé ń tábà bí ó ṣe lé ni wọ́n mọ̀ yẹn fúnra wọn ni. A máa ń kọ́ bẹ́ẹ̀ pé àlùfáà wa jókòó lé n tó jẹ́ òní wọn, àlùbáríkà bàbá ńlá ọlá nàbì Muhammad. Ọlọ́run kó bá a fa láàlì jẹ́nà, kó sì bá wa náà lálùbáríkà. Ilé ń jó, olè ń já, Ọlọ́run mọ́jà rí kan bẹ̀, àkóbá bú àdábá bú, Ọlọ́run mọ́jà rí kan bẹ̀. Nasiru Karimu, ọba tí ń bàṣírí mú mi nínà, kó bàṣírí àfáà wa. Àwa ní yá Rọ́bì o bàṣírí àfáà wa, yá Rọ́bì o bàṣírí àfáà wa, kó máa lówó, bàṣírí àfáà wa, ká máa rí jẹ, bàṣírí àfáà wa. Àmọ́ gbogbo wa ti fi bẹ̀ẹ́ lẹ̀ àti mú nǹkan mìíràn ṣe, àwọn olówó wa mú abẹ́ ẹ̀rọ ọ̀tọ̀. Wọ́n ní àwọn méjì kan bẹ, àwọn náà máa lọ ń tan, wọ́n máa lọ ń tan iná Baitul Maqdis àwọn Baitul Maqdis. Ìkan jẹ́ Subairu, ìkan jẹ́ Sabiru. Subairu àti Sabiru, àwọn náà máa lọ ń tan iná Baitul Maqdis. Iná yẹn, sánmà náà ti máa ń tàn, sánmà ni wọ́n ti wá tàn, sánmà ni àti sánmà àti sánmà ni wọ́n ti wá tàn náà Baitul Maqdis àwọn Baitul Maqdis.
Wọ́n máa ń lọ bẹ́ẹ̀ tó wọ́n lọ tún inú ilé yẹn ṣe. Àwọn tán wọ́n ń tán láti sánmọ̀, wọ́n ò dé, wọ́n wà tán náà. Bá ṣe ń bá a lọ nù. Mo fẹ́ mú pọ́ìntì kan bẹ̀ ni o. Zubairu àti Sẹ̀bírù. Ó wá dijọ́ kan, wọ́n á dé Baitul Maqdis. Iná sánmọ̀ tí máa ń tan náà Baitul Maqdis yẹn kò tètè wá dé. Fàájàlá, àwọn méjì bá kánjú. Wọ́n kánjú, wọ́n bá lọ fi iná ayé, wọ́n mú iná ayé, wọ́n fi tan náà Baitul Maqdis. Wọn ò dúró de iná tí máa wá láti sánmọ̀. Fàhárà ká, wọ́n kà jóná ni. Nígbà tó ti fi iná ayé tan náà ilé Ọlọ́run. Tá a bá kúrò níbi ń ta ara wọlé yẹn, àbùkù yìí ní yé mọ̀ kàn wá wàláì. Wọn ò lọ́pṣàn, àwọn tá a wí yìí wọn ò lọ́pṣàn, wọn wà bá wa ni, wọ́n lè máa bá wọ̀, wọ́n lọ bá fà mí. Bẹ́ẹ̀ ni, tí tá bá bímọ sáyé, wọ́n pè wá, tí ẹ bá kú, wọ́n pè wá, wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n bá wa ṣe, wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n pè wá. Kò dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ sọ wọ́n di ẹni tá a fẹ́ràn jù, kò dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ sọ wọ́n di kíni, kò nídìí wọ́n pè wá. Àbùkù ni o, àbá ó ṣe mọ àwọn àfa, ṣe mọ àwọn àfa. Àmọ́ wa tẹ́tí lẹ́kọ̀ọ́, àmọ́ wò ní sàfà tó bá tún ti ń, tí bá tún ti ń ṣe ràndan káàkiri, àmọ́ pé àwọn tán wínú, àwọn ganuganu. Ẹ jókòó, ẹ jẹ́ ká bá yín bí tẹ́ bá wà. Tí ò bá kàn yín lónìí, wọ́n á kàn yín lọ́la. Tí ò bá kàn yín lónìí, yóò kàn yín lọ́la. Ìgbà tí Zubairu àti Sẹ̀bírù tí wọ́n kánjú finá ayé tan náà ilé Ọlọ́run, sẹ́ẹ̀rí tó ṣe wọ́n háràká, wọ́n jóná teruteru, wọ́n jóná teruteru. Wọ́n jóná teruteru ni. Ọlọ́run ní máa kẹ́yàn. A máa ń kọrin kan lágbàjì nígbà táwọn kéèké. Wọ́n ní Olúwa ní ń gbé ní ga, Olúwa ní ń gbé ní ga, ẹ̀dá kan ò lè ṣe é. Bẹ́nìyàn bá tiẹ̀ lóhùn ó dán o, ipa ẹ̀dá ò lè ká. Olúwa ní ń gbé ní ga, ẹ̀dá kan ò lè ṣe é, kò lè ṣe é. Bẹ́nìyàn bá tiẹ̀ lóhùn ó dán o, ipa ẹ̀dá ò lè ká. Àwọn sọ pé bàbá ní ká kéwú lábá kéwú, wọ́n ní a ní láti rí ṣe, wọ́n lọ́mọ kéwú kan ò ní tòṣì tó bá.
Ọ̀nà rèé tí ẹ gbọ́ tẹ̀lẹ̀ fojú ara yín rí. Ẹ̀yin èèyàn, kí nìkan tẹ́ máa sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ rí pé ọ̀rọ̀ yìí ó sọ sí ní lẹ́nu, ó dẹ̀ buyọ̀ sí náà. A kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, nítorí pé bàbá wa tá à ń sọ K1 The Ultimate, ó rí gẹ́gẹ́ bíi pé kì í ṣe nǹkan táwọn èèyàn gbé káàkiri lòún mìíní ibi tí náà sọ pé kò ń ṣapologize yìí. Ẹ̀yin náà wo àwọn èèyàn tó wà lórí ìjòkó, ẹ rí pé àwọn èèyàn tó lọ́lá. Ẹ wá wò ó, ṣé kí Dr. K1 kó downgrade ara ẹ̀ pé òun pé sorry ní nǹkan tó yẹ pé òun ò mọ̀ọ́mọ̀ ṣe? Ìdí rèé tí bíá Wàsíù Àyìndé tí ò fi lè ṣe sorry lọ́jọ́ tí wọ́n sọ yìí, pẹ̀lú ọ̀rọ̀ táwọn èèyàn dẹ̀ ń gbé káàkiri náà. Kò sí bó ṣe lè wù kó jẹ́, èèyàn lè mọ́rìn kórí má jì díẹ̀ tí mọ̀ pé ilé ayé yìí, ṣùgbọ́n gbogbo nǹkan tó máa ti ń lọ náà ní ká máa fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ká yẹ máa ṣe kí ni, ká máa fi ṣe ìwà, nítorí pé tá a bá ní ká ṣe ní wàdùwàdù, bí ọ̀rọ̀ ṣe ń lọ wàdùwà, ọ̀rọ̀ náà lè bá já síbi tí ò dáa. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè tá a wà yìí náà, ìfẹ́ náà la ṣe kí ni la fi jọ ń gbé láti ìbẹ̀rẹ̀ di àkókò tá a wà yìí. Ẹ̀yin olólùfẹ́ wa, èyí la rí tó káàkiri lọ́tọ̀ àti lọ́sì ta ní pé kẹ́yìn náà kẹ́ ṣe kí ni, kẹ́ lè jẹ àǹfààní ẹ̀, kẹ́ lè ní ìmọ̀ àti òye pẹ̀lú ibi tí ọ̀rọ̀ náà dé. Àwọn fídíò kan dẹ̀ tún wà lẹ̀ tá a sì máa play fún yín, nítorí pé àwọn mùsùlùmí sì ní pé kó tó di ọjọ́ 7 pé wọ́n fẹ́ kí Wàsíù Àyìndé kó túbá. Tí ò bá túbá, kéèkì nìkan tó máa ṣẹlẹ̀, a sì máa mú wá fún yín lórí ìkànnì. Kẹ́sì kí ni kẹ́sì ètùn tẹ́ bá rẹ̀ gbẹ̀dẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì, kó bá a subscribe, kó like, kó comment, torí pé kó lè máa jàǹfààní content nígbàkigbà tí òrèkóòrè. Ẹ̀yin olólùfẹ́ wa, a ní rí jù bẹ́lẹ̀ lọ, á tún máa pàdé ọ̀ra nígbà ọ̀tun nígbà míì. Ẹ̀yin olólùfẹ́ wa, ó káàbọ̀.